Ó kọrin yẹn bákan. Ah, àìmọ̀ oníkọ̀ ẹ̀ mọ́ dùn mí o. Ah, Saheed Òṣùpá ló kọrin yẹn. Màá rántí. Ọjọ́ ń bọ̀ lólúwa wí tẹ́ máa gbọ́ gidigbe ọ̀rọ̀. Èmi fi àkókò yìí kí ọba Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Ọ̀wọ́adé. Thank you to disgrace the enemy of the Yorùbá land, to disgrace the enemy of kóòtù òjíire tó fẹ́ da àárín Yorùbá rú, tó ń pa ìtàn oríṣiríṣi. Kì í ṣe lè tẹ́ ti mọ̀. Mo sì máa fọ̀rọ̀ yẹn pamọ́. Ìgbésẹ̀ tó gbé, tí inú bá dẹ̀ bí mi nínú program mi, máa sọ síta. Ẹ mọ̀ pé nígbà téèyàn bá kọ́kọ́ débi kan, á ṣe bí àlejò, á wùwà àlejò. Tára bá ti ń sílé, á wá mọrú èèyàn tó yẹ kó ń súnmọ́ àti irú èèyàn tó yẹ kó ń jìnnà sí. Nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn, torí àwa náà rí fìrífìrí ẹ̀ nígbà tá a lọ sọ́yọ́, olómú mi sọ pé kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Ọba Akeem Ọ̀wọ́adé, the Aláàfin of Yorùbá land, the Aláàfin of Ọ̀yọ́, the Aláàfin of Oòduà. Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ ni. Ẹ má jẹ́ kọ́ máa àwọn ọmọ àlè kó dàárín ẹ̀yin àti Ọ̀ọ̀ni of Ifẹ̀ rú. Ẹ má jẹ́ kí àwọn tó ń sọ ìtòrí burúkú kó dàárín ẹ̀yin àti Ọ̀ọ̀ni Ifẹ̀ rú. Wọ́n fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ ni. Ìṣọ̀kan táwọn bàbá wa tó fi ṣera wọn lọ́kan, tó jẹ́ pé tó bá pe Ọ̀yọ́, tó pe Ilé Ifẹ̀, tó pe Adó Èkìtì, tó pe Ìjẹ̀ṣà land, tó pe Ẹ̀gbá, tó pe Oǹdó, tó pe Ìlàjẹ, tó pe Ìkálẹ̀, tó pe Àkókó, tá a máa dáhùn pé we are Yorùbás. Òun làwọn wèrè fẹ́ dàrú tó fi jáde síta tó ń tutù kutu. Ah, mo ní torí kan ó ní somebody tún lè ṣe, somebody balẹ̀ jẹ́, Sunday Ìgbòho tún lè ṣe balẹ̀ jẹ́. Àwọn bàbá mi kan ló ní kí n filẹ̀ sí tẹ̀ kí n má promote ẹ̀ mọ́. Àwọn ọmọ ẹ̀ náà láwọn fẹ́ kidnap mi. Ìjọ wo lẹ̀ ń bọ̀ kí n lè tẹ́ra mi síbi tẹ́ ti máa rí mi kidnap? Ee, tẹ́ bá náà ti bàbá àgbà kó bí bàbá àgbà kó ṣe máa rẹ́rìn nínú fíìmù nìyẹn. Òfò lómi ẹ̀fọ́ ṣe. Gbogbo ẹ̀yin ọ̀tá ọjọ́ ọ̀la Yorùbá, òfò lẹ máa ṣe. Òfò lómi ẹ̀fọ́ ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ rí ọ̀nà àbáyọ, tẹ́ fẹ́ máa fọ̀tẹ̀ dín ìnà àbáyọ yẹ, òfò lẹ máa ṣe dànù. Òfò yí ayé kò tọ́ ni. Sórí èpè tí àwọn ọmọ Yorùbá ti ń gbé ẹṣẹ́ láti àìjẹ́ta, tó bá ti wẹ ọṣẹ, ó máa mọ́ ẹ lára tipẹ́tipẹ́, aṣẹ mọ́ ẹ lára. Tó bá ti mú fi kankan tó fi gbọ́dọ̀, ìbàjẹ́ kankan òyìnbó, ìbàjẹ́ kankan bílẹ̀, á kàn ẹ́ lára tipẹ́tipẹ́, because you are one of the enemy tẹ́ fẹ́ la ọ̀nà fáwọn Fúlàní láti dàárín ilẹ̀ Yorùbá rú. Olórí burúkú ọmọ àlè. Kí Ọọ̀ni of Ifẹ̀ lè sọ wípé ọmọ ní bàbá kábíyèsí Ọ̀ọ̀ni Ọ̀jájá, Ọ̀jájá ajáde ọ̀tẹ̀ mọ́lẹ̀, ọ̀tẹ̀ rẹ o, ẹ bá wa jáde ẹ̀ mọ́lẹ̀ kédégédé, ọ̀tẹ̀ apọ̀lọ́ ọ̀tẹ̀ mọ́lẹ̀ pérégedé. Irọ́ ni wọ́n ń pa, wọn ò fẹ́ràn yín. Bomb bastard ni wọ́n, wọ́n ń ṣojúlówó ọmọ kọ́. Ẹni kẹjúwe kẹjúwe lé bàbá wọn, ẹni kẹjúwe lé bàbá wọn, níbo ni bàbá wọn ti wá? Wọn ò fẹ́ràn yín o, wọn ò fẹ́ràn yín. Wọ́n fọkàn fẹ́ dárúkèrúdò lẹ́ni. Gbogbo ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ tó sọ, tó sọ lórí ìmọ̀ àjàsọ́lá, irọ́ ló já sí. O Kọ̀lítì Kọ̀lí, èmi ni mo compose orí ẹni bàbá Kọ̀lítì bá gbé, wọ́n jí mọ́ mi lọ́wọ́, màá gba 20 billion nígbà tí mi ò ṣe Gani Adams. Gbogbo ọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ tó sọ, tó sọ lórí ìmọ̀ àjàsọ́lá, irọ́ ló já sí. Wọ́n lọ fẹ́ dalẹ̀ Yorùbá rú ni o, irọ́ ni wọ́n pa, kò rí bẹ́ẹ̀. Gbìgbìgbì gbìgbìgbì gbìgbìgbì. Ẹ̀yin ẹni ẹ̀kọ́, ẹni ègbé, àríjẹ nímọ̀dàrú, tẹ́ ń wà lókèrè, tẹ́ ń sọkò ìbànújẹ́ sílé, ojú yín máa tó já, ojú yín máa tó já. Ọ̀yọ́ tá a lọ akànwọ́ yín kátúbẹ̀ yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olúgbọ́n. Mi ò mọ orúkọ wọn ní, mi ò mọ orúkọ kábíyèsí, kábíyèsí Olúgbọ́n ọ̀fẹ́ olú ilé Igbọ́n. Adára fún yín bàbá mi, ẹ pẹ́ fún ìran Yorùbá, ẹ pẹ́ fún ìran Oòduà. Irun dúdú la fi joyè, ẹ fi irun funfun lò pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ má gba àwọn ọmọ alábòsí láàyè láti da ilẹ̀ Yorùbá rú o. We are war. They want to disorganize the unity of the Yorùbá land. Lára wọn ní Gani Adams ti rán jáde síta yẹn. Ṣé kí n bẹ ni? Ṣé kí n bẹ? Ẹ̀yin ọmọdé wọ̀nyí, ṣé ń máa wí o? Wọ́n ní ń máa wí. Ẹ̀yin bàbá màmá yìí, ṣé ń máa wí o? Ah, bàbá Èkìtì, ó yá, máa wí.
Oh my God, kò yé wọn ní, kò yé wọn pé ẹni tọ́lọ́run ọba mi bá dá, ó ṣòro ó fọwọ́ ta láyà. Nígbà tí ìwọ tó wúlò fún ìran Yorùbá, tí wọ́n pa ọmọ Yorùbá lógúnlógún, tí wọ́n pa ọmọ Yorùbá lọ́gbọ̀nlọ́gbọ̀n, tí wọ́n ń dùbù Yorùbá lọ́nà, tí wọ́n ń kidnap Yorùbá, tó ní kò tí ì yá, ẹ̀sìn pìpìà ni. Dìgbà tí ìjàngbara bá máa dé, ìgbà wo ni ìjàngbara máa dé? Tó jẹ́ pé Olúgbọ́n, mo ní Olúgbọ́n, kílẹ̀ tí pé ajìjàngbara, jẹ́ kí pé lájìjàngbara, the warrior, somebody that call himself a number one warrior leader in Yorùbá land, lójijì tó sọ̀rọ̀ rẹ̀ di olúbọ̀ abọ́ rẹ̀ ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé tígi tọ̀pẹ̀ náà ń bọ̀ káàkiri, tó jẹ́ pé tígi tọ̀pẹ̀ lókù tó ṣe kíni tó ń bọ̀ káàkiri, tí ọ̀rọ̀ Yorùbá ò jẹ́ nǹkan kan lọ́wọ́ wọn mọ́. A lọ bá wọn, ẹ má jẹ́ palẹ̀ Yorùbá tán, ẹ kó àwọn OPC síta. Ó ní kò tí ì sáyè, we must strategize. Tábàdí bíi 20 billion, we will use that one to strategize. Ìgbà tí Sunday Igboho máa lọ sí Ìgàngán, kò pèrè 20 billion. Ìgbà tá a pè wá sèkìtì pé àwọn ará bíbá ti fẹ́ fún wa pa o, ọmọ Adéyẹmọ ò béèrè, kò béèrè ₦1. Ó ń bọ̀ lọ́nà oríkì Sunday Igboho lẹ́kìtì. Ìgbà yẹn lẹ́ máa mọ̀ pọ́nmọ́ Èkìtì ní Sunday Igboho. Lára oríkì Sunday Igboho lẹ́kìtì ní ọmọ ọ̀bánijà tí fomi tó rẹ ẹja sí ni lẹ́nu, ọmọ adigbá iṣu tọrẹ. Sunday Igboho, ọmọ olókè, ọmọ olókè àgùnbọ́ tàdí, ọmọ olókè àgùnrìgùn tán. Adéyẹmọ ojú wọn lọ, òun ṣe ẹgbẹ́ wọn, ẹgbẹ́ bàbá bàbá wọn lòún ṣe. Ó ti gòkè odò kábàárà tó dá, òun ló bí wọn nú. Ìgbòho fẹ́ wọ̀lú Ọ̀yọ́, ẹ̀yin wá lọ sọ pé wọn ò gbọdọ̀ gbà kí Sunday Ìgbòho wọ̀lú Ọ̀yọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ gbọ́, Ìgbòho fẹ́ wọ̀lú Ọ̀yọ́, wọ́n máa lọ pè Sunday Ìgbòho, ó lóun fẹ́ wá sọ̀yọ́, ẹ má jẹ́ kó rí kábíyèsí o, ẹ má jẹ́ kó lọ sọ́dọ̀ kábíyèsí o, ẹ má jẹ́ kí kábíyèsí ó gbà láàyè o. Àwọn tó náà wọ́n ń fẹ́ ìṣọ̀kanlẹ̀ Yorùbá nìyẹn. Nígbà tí ojú dẹ̀ ń pa ìran Yorùbá, tí Fúlàní dúró sí wa lọ́rùn, tó ń pa Yorùbá bí ẹni pẹran, òkun náà ń bọ̀ kiri, Iyemọja náà ń bọ̀ kiri. Wọ́n dìídì sọ fún wọn pé Ààrẹ Ọ̀nà Kakanfò títí wọn mọ́dà Ààrẹ Ọ̀nà Kakanfò ni, àwọn sì kéré, àwọn ò tí ì fẹ́ kú o. Ẹni tó dẹ̀ ready láti surrender everything fún ìran Yorùbá, ẹ̀ ń ṣe tánà díẹ̀. Ìgbèrò ìgbèrò lẹ́yìn náà máa ń ké lọ sọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ń dènà, tẹ́ ẹ̀ ń wá ìṣubú Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ìgbèrò lẹ máa ké lọ sọ́run. Ara ò ní tù yín, ara ò ní tù yín. Ọmọ ní máa ń sìnkú ìrókò, ọmọ ní máa ń sìnkú ìrókò. Ikú ní máa ń bọ́ṣọ lọ́rùn ewúrẹ́ láṣẹ Olódùmarè. Ikú ní máa ń bọ́ṣọ lọ́rùn ewúrẹ́, ikú ní máa ń bọ́ṣọ lọ́rùn ewúrẹ́. Ìwà ọ̀tọ̀ ní kéènìyàn ó fowó ra iyì. Tó bá fowó ra iyì, nígbà tí owó tó fi ra iyì bá ti ṣiṣẹ́ tán ní iyì yẹn dópin. Ṣùgbọ́n tó bá fi wà ra iyì, kì í títí ọjọ́ alẹ́ ni. We love Sunday Igboho, everybody love him. Pápápá mo lọ́mọ Èkìtì ní Sunday Igboho. Oríkì yẹn máa jáde láìpẹ́, oríkì yẹn máa jáde láìpẹ́. Sunday Igboho lọ́mọ alágbàdo ayáríyá tán, ẹdún ya àrè ya. Sunday Igboho lọ́mọ olóṣùtà ohun kẹrẹ́. Sunday Igboho lọ́mọ èwí adó. Sunday Igboho lọ́mọ wá jèrò. Ẹ ṣé kí n máa kí lọ? Ẹ dáná, ẹ dáná. Ẹ̀yin tẹ́lẹ̀ ní jẹ́ kí ìran Yorùbá ó ní sinmi. Ẹ̀yin kò ṣe kò jọ olúre ṣe tó gbọ́ kọ́ olúre tó gbàdá olúre tó fẹ́ fi kọ́ ẹ lè rí iye gbà lọ́wọ́ Sunday Igboho. Wọ́n wá lọ lọ́bì kiri, ẹ má gbèsè fún Sunday Igboho, ẹ má gbèsè kọ́ńtì yẹn fún Sunday Igboho. Kò lérò lẹ́yìn, kò lérò lẹ́yìn. Gbogbo state, gbogbo ìlú lòún ní ọmọ ogun sí. Ọmọ ogun wo? Ọmọ ogun wo? Ó wá tẹ́ àwọn tó wà lẹ́yìn ẹ̀ ní bíbá wọn ò pé 50. Bomb bastard, equally potted boy. Ah, òyìnbó ti ń gùn mí. Oh, Ààrẹ Ọ̀nà Kakanfò ti fi ìrù fọnà, ó fi ìrù fọnà o. Ọmọ ọ̀sán ní máa ń kó pópó bá ìyá ẹ̀. The more tí ayé kò tọ́ àbí ayé kò ayé ya wèrè yẹn bá ti ń jáde síta, làwa ọmọ hama Gani Adams. Ó ti fi hàn pé iṣẹ́ tí Gani Adams rán ni àti rí ọwọ́ Gani Adams. Ẹ̀yin ọmọ àlè rádaràda yìí tẹ́ ń pariwo restructuring, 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 tó ti pé tí bàbá pa Adébánjọ pariwo títí títí tí, we must restructure this country, we must restructure this country, we must restructure this country. If you restructure this country, if we bring through federalism, we need a state police. Àṣẹ wọn fi ń gba millions of dollars. Àwa dẹ̀ sọ pé ńgbà tójú Yorùbá là tán, aláàfẹ́ restructuring. Ẹ̀yin ọmọ àlè rádaràda yìí, wọ́n wá jáde síta.
Akẹ́tẹ̀ rò pé ọlọ́pọlọ ni nígbà tó ní àwọn mùsùlùmí ẹ̀ lè pa ẹ̀sìn Yorùbá run, tẹ́ bá fẹ́ ṣẹ̀sìn yín, ẹ̀ṣẹ̀sìn yín, pé he talk with sense. A mọ̀ pé ó ń borrow sense yẹn lọ́dọ̀ àwọn kan ní, mi ò tí fẹ́ dárúkọ wọn. Ó ń borrow sense yẹn lọ́dọ̀ sister mi kan ni. Àwa lọ, ó lọ lẹ̀ mọ́ sister mi yẹn, ó ń borrow sense ń bẹ̀ ni. Màá sọ fún yẹn kó gba sense yẹn padà lọ́wọ́ ẹ. Ọ̀dẹ̀ tó bá máa fi yàn táyín sórí Sunday Igboho ló yẹ kó fi táyín. Contribution Sunday Igboho ṣé wọ́n nílé lágboolé bàbá ẹ̀ ṣó contribute ẹ̀? Sunday Igboho forí lakú torí Yorùbá. Sunday Igboho forí lakú torí ìran ọmọ káàárọ̀ oòjíire. Tó bá sọ pé gbogbo tí Sunday Igboho ṣe tribalist ni, torí pé ẹni tó fi jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò kì í ṣe ọmọ Ọ̀yọ́. Wéré, ta ló fi Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́? Ṣé kì í ṣọba Ọ̀yọ́ ni? Ṣé ọba Ọ̀yọ́ tó fi Ààrẹ Ọ̀nà Kakanfò jẹ́, ṣé tó bá fi ọmọ Ọ̀yọ́ jẹ́, ṣe fẹ́ mu ni? Ṣùgbọ́n ó pe káàkiri, Ẹ̀gbá ti jẹ́, Ògbómọ̀ṣọ́ ti jẹ́, Ìlọrin ti jẹ́, Oǹdó ti jẹ́ lọ́wọ́. Mi ò rókúrò Gani o. Bàbá Akeem Ọwọ́adé tẹ́lẹ̀ bá kúrò bẹ́ẹ̀, a sì máa gbà lọ́wọ́ ẹ̀. Èkìtì ní kẹgbẹ́ wá sí ọ̀ka wá ojúlówó ọmọ Oǹdó kágbélé lọ́wọ́, a sì máa rọ̀ lóye, a máa gba Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn lọ́wọ́ ẹ̀. Àwọn agbẹ́fẹ́ni tó wúlò fún Sunday Ìgbòho lóhun òjòyè. Gbogbo ṣe Sunday Ìgbòho tá à ń pè yẹ kò kúnlẹ̀ síwájú ọba kan rí, wọ́n máa ń fi ránṣẹ́ sí ni. Á lóhun òjòyè, òun ò fẹ́ ìgbéraga, ìgbéraga tí ń ṣíwájú ìparun. A ní ipò àmọ́ ti yàn àwọn ní Démọ́lá ló lọ gba ààrẹ akọni Oòduà wálé wá fún Ìgbòho lọ, kò dé kí ṣe kí ṣe kó travel kí I want to serve my people. Tí n bá ti bẹ̀rẹ̀ sí gboyè, ìgbéraga ó dé, ẹ má mú mi ò fẹ́. Olóhùn òfin ló máa déwájú ọba tó máa nà fẹ́lẹ́fẹ́lẹ́, tá dọ̀bálẹ̀ fẹ́lẹ́fẹ́lẹ́ níwájú kábíyèsí. Bó déwájú baálẹ̀, á nà fẹ́lẹ́fẹ́lẹ́, á ní they are the costume of our culture. Ní èèyàn kan tó ṣe tó ṣẹnu bí ẹnu yọjá yọjá wá jáde síta pé Ààrẹ Ọ̀nà Kakanfò ju ọba bòmíì lọ. Bomb bastard! Ẹ̀yin ọmọ àlè Yorùbá tẹ́ fẹ́ dalẹ̀ Yorùbá rú, ẹ̀yin ọmọ àlè Yorùbá tẹ́ ní ẹ̀ ní jẹ́ kó mi àlàáfíà ìran káàárọ̀ oòjíire kó tòrò, èpè la máa fi sì yín jìnnà. Ẹ fi Ọọ̀ni of Ifẹ̀ lọ́rùn lẹ̀, ẹ fi Aláàfin ọ̀run lọ́rùn lẹ̀, ẹ fi àwọn ọba méjèèjì lọ́rùn lẹ̀, ẹ má fi wọ́n dalẹ̀ Yorùbá rú, ẹ má fi wọ́n dalẹ̀ Yorùbá rú. When the Ọọ̀ni of Ifẹ̀ tó gorí oyè, ó nawọ́ ìfẹ́. Bàbá Adéyẹmí wà láyé, ó nawọ́ ìfẹ́. Nígbà tí bàbá Adéyẹmí gan máa di bàbá yẹn tẹ̀ ẹ́ lẹ́yìn ọmọ àtọ̀húnrìnwá tó ń fẹ́ lò láti dalẹ̀ Yorùbá rú, lẹ́fẹ́ dalẹ̀ Yorùbá rú. Rédèrèdè nígbẹ̀yìn eré ṣùpá, rédèrèdè ló máa gbẹ̀yìn gbogbo ẹnikẹ́ni tó bá ti lóun fẹ́ dalẹ̀ Yorùbá rú, tó bá lóun ní òní jẹ́ kómi kóòtù òjíire ó ní ìsinmi. Èpè la máa fi sì yín, èpè, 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 èpè la máa fi sì yín ẹyin rédèrèdè. Tẹ́ bá ti rí wọn, ẹ ti mọ̀ wọ́n pé ọmọ àlè ni wọ́n. Àwọn bí ayé kò tọ́ tó ṣe ní kí ìran Yorùbá dúró di restructuring, tó mọ̀ pé mẹ́tàlá Tinubu gan wọn ò ní jẹ́ kó ṣe restructuring. Kí ló fẹ́ rí sọ? Kí ló fẹ́ restructuring? Kí ló fẹ́ restructuring? Kíní kan tá bí tó gbé jáde, tó bá ti work, ẹ fi ẹ fọwọ́ lẹ̀mí mú. Tó bá ti lè kúrò ńbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tó ń jẹ lọ́wọ́ náà rò wọn ò ro ọjọ́ ọ̀la wípé tí Tinubu bá tiẹ̀ kúrò ńbẹ̀, what will be the fate of the Yorùbá race? Yorùbá tó padà sínú ìdààmú. Wọ́n á tún bẹ̀rẹ̀ sí ṣe kíní fi sí bẹ̀rẹ̀ sí kidnap Yorùbá. Tinubu gan ṣe wà bẹ́ẹ̀, wọ́n ṣe kidnap Yorùbá. Mo ṣó yín ní fídíò kan lánàá, ṣé ẹ rí lára àwọn tó jí gbé tó pa, tó ti pa, wọ́n wá sun wọ́n, wọ́n wá ń gé wọn bí gbàtẹ́ èèyàn bá ń ṣe àsun, wọ́n wá ń gé wọn, wọ́n wá ń jẹ wọ́n. Lára àwọn tí ayé kò tọ́ ní kí ìran Yorùbá ṣe restructuring pẹ̀lú wọn nìyẹn o. Lára àwọn tí ayé kò tọ́ ní kí Yorùbá ṣe restructuring pẹ̀lú wọn nìyẹn o. Ọmọ òfò, ọmọ àdánù, alárùn ọpọlọ, ẹ̀yin wọ́nranwọ̀nran, ẹ fẹ́ wà relevant ní ilẹ̀ Yorùbá ni, ṣùgbọ́n Olódùmarè ò ní jẹ́ kẹ́ ẹ wà relevant. Ẹni bá ti fẹ́ fi ọ̀tẹ̀ relevant nílẹ̀ Yorùbá, ilẹ̀ máa mú, ilẹ̀ Yorùbá máa mú, ìṣẹ̀dá àwọn baba ńlá baba wa máa mú, ìṣẹ̀dá Lísàbí gbogbo àlàkàlà ó máa mú, ìṣẹ̀dá ògiri ògèdègbé agbógungbòrò àti gbẹngbẹ lójú ogun, bàbá Sunday Igboho, ó máa mú, ìṣẹ̀dá àwọn warrior, the Ìbàdàn warrior tó ṣu Sunday Igboho jáde síta fún wa, ó máa mú yín, ẹ̀yin bomb bastard. Sunday Igboho kọ́ ló dára ẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run ọba mi ló dáa. Nígbà tá a lọ bá ní Kútọ́nù, Àwa lórí ọ̀fẹ́ àti jáde síta. Ah, mo wojú lagunlagun yìí. Ó ní, "Bàbá Èkìtì, kílẹ̀ ń wojú mi fún?" Omi dẹ̀ fẹ́ máa dà lójú mi. Ó ní, "Bàbá Èkìtì," ó ní, tí n bá lè ṣe lè tún succeed, tí wọn bá pa ìran Yorùbá mọ́, tí ìran Yorùbá bọ́, tí ìran Yorùbá gba àyà wọn, tí ìran Yorùbá di akọni mọ́ àwọn ará bíbá lọ́wọ́, ó ní gbogbo ìyà tó wù tán òun ìbá jẹ, ó lóun ò rí gẹ́gẹ́ bí ìyà. Ìyàwó lẹ́yìn jẹ nígbà tẹ́ sọ OPC di fashion tó OPC ń dojú ìjà kọra wọn, tẹ́ ń fọ OPC ń gba ìyàwó ara yín, tẹ́ bẹ̀rẹ̀ sí ń para yín bí ẹni pẹran, tí òkìrò kí yọjayọja tó kí mọ́lẹ̀ gbòmù, tẹ́ kó akọ́bù sí lẹ́sẹ̀, ẹ wá ló ń jà fún ìran Yorùbá ni. Ẹ̀yin wọ́nran wọ̀nran, wérewère, rádaràda, òfò lẹ́ máa ṣe gbẹ̀yìn, òfò. Bẹ́ẹ̀ bá ti ń sọ̀rọ̀ Sunday Igboho níbi làwọn máa torí àwa yóò bá tó dé òní, àwa kóòtù òjíire òkòtò dé òní, à ní bíbí ṣólóore torí ìkànnì wa. Ṣé ẹ tún fẹ́ máa gbóríkì Sunday Igboho ni? Sunday Igboho lọmọ Ifẹ̀ òòyè níbi ojú rẹ̀ tí máa wá. Ẹ̀yin ẹ̀yẹ tí wọ́n kọ́ ẹ dáràn. Ṣé ọmọ Tápà kan lè kiri àìmọ́lé Ifẹ̀, tàbí kó kiri àìmọ́ Èkìtì, tàbí kó kiri àìmọ́ Ìbàdàn, tàbí kó kiri àìmọ́ Àwórì ìyá méjìlá? So possible? Impossible. What? Impossible. Kó kiri àìmọ́ Àwórì ẹ, ṣó possible bẹ́ẹ̀? Ṣó possible kọ́ ọmọ Tápà kó kiri àìmọ́ àwọn Ìgbómìnà, tàbí kó kiri kó ní èmi lọ́mọ Tápà, ọmọ Ògèdègbé àgbógbògbòrò àti gbogbo lójú ogun? Kó possible. But a lè sọ Sunday Ìgbòho ọmọ Adéyẹmọ, ọmọ Ògèdègbé àgbógbògbòrò àti gbogbo lójú ogun, èsùn wọn fọ̀gẹ̀dẹ̀ ẹsẹ̀ lẹ́lẹ̀ Ìjẹ̀ṣà ẹyẹ ló jẹ́ káì ọwá ìwá ni oyè Ìjẹ̀ṣà ní orí ẹ mọ̀ sí wọn fọ̀gẹ̀dẹ̀ ẹsẹ̀ lálẹ́ Ìjẹ̀ṣà ẹyẹ lẹ́jẹ́ ọmọ èrè ilé èrè oko. Tápà kan ò lè kiri ẹ̀ bẹ́ẹ̀. Ohun tí Sunday Ìgbòho fi jù yín lọ nìyẹn. Ẹ̀yin bomb bastard, ọmọ àlè. Orí àwọn ọmọ ìlú ẹ̀ jáde lánàá, wọ́n bẹ̀rẹ̀ sí í reject ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má ṣe gbọ́ títí wọn, ẹ má gbọ́ tẹ́lẹ́gàn. Wọn ò fẹ́ ká débi tá à ń lọ ni, wọn ò fẹ́ ká débi tí à ń lọ. Wọ́n ti surrender ara wọn láti lò tako ìran Yorùbá. Wọ́n dẹ̀ ń wọ́ ojú rere lọ́dọ̀ Bọ́lá Ahmed Tinubu, aṣíwájú. Bàbá aṣíwájú, ọmọ Yorùbá ni yín o, ọmọ Yorùbá ni yín o. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin tẹ́ bá mọ bàbá yẹn, tẹ́ súnmọ́ wọn, ẹ jẹ́ kán mọ̀, torí tán bá lọ tán, torí tán bá kúrò lórí president tán, tó ọmọ wọn kan bá ń lọ wá ní à bàbá yín apààyàn mọ̀ ní bàbá yín. Wọn ní báwo ló ṣe mọ̀ pápá yẹn ní Gani Adams sọ bẹ́ẹ̀ pé bàbá wọn ló pa Bọ́lá Ìgè, àbí kò sọ bẹ́ẹ̀ ni? Gbogbo wa la gbọ́ pé Sunday Igboho ara irinṣẹ́ Bọ́lá Ìgè tó fi ń pààyàn ni. Láfi sọ pé bàbá Bọ́lá ẹ̀, bàbá Tinubu, ẹ gbẹ́dọ̀ proof the Yorùbás, the ọmọ Oòduà, ọmọ káàárọ̀ oòjíire wrong pé irọ́ ńláńlá ni Gani Adams ló pamọ́ yín. Ìyẹn ló fi wá da àwọn èèyàn síta tó ń wá ojú rere yín. Ó ti pè yín ní apààyàn. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹgbẹ́ ṣe lóòótọ́ lẹ pààyàn? Ẹgbẹ́ ṣe lóòótọ́ ẹ̀yin lẹ pa bàbá wa Bọ́lá Ìgè? Èkó là wà lẹ́yìn wà, Ìbàdàn náà ti pa bàbá Bọ́lá Ìgè. Ẹ gbọ́, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Gani Adams ló sọ bẹ́ẹ̀ o. Èmi kọ́ mo sọ, èmi kọ́ mo sọ, àní èmi kọ́ ló sọ pé bàbá Tinubu ló pa Bọ́lá Ìgè o. Gani Adams ló sọ, Gani Adams ló sọ pé Tinubu ló pa Bọ́lá Ìgè o. Ah, bàbá Èkìtì kọ́ ló sọ, ah, Ìgbòho ṣáá kọ́ ló sọ. Ẹ̀mí pàṣẹ lógún mi, ẹ má bínú. Ẹ̀mí pàṣẹ ló wọlé yẹn, ẹ̀mí pàṣẹ ló, èmi kọ́ ló sọ pé, èmi kọ́ ló sọ, èmi kọ́ ló sọ pé Tinubu ló pa Bọ́lá Ìgè o. Gani Adams ló sọ. Ah, gbogbo ayé ló gbọ́ pé Gani Adams ló sọ bẹ́ẹ̀ pé Tinubu ló pa Bọ́lá Ìgè o. Ẹ wá ń wá ojú rere nígbà tẹ́ ẹ balẹ̀ jẹ́, tẹ́ ẹ bọ̀nà jẹ́ tán, tẹ́ ẹ fẹ́ da ilẹ̀ Yorùbá rú. Ohun èlò Fúlàní ni wọ́n, agbẹ́dọ̀ fún wọn pa ní ilẹ̀ Yorùbá. Mo ti sọ nínú ọ̀rọ̀ mi kan pé ọmọ ọkọ nígbà míì a máa hùwà bí ọmọ àlè, tó jẹ́ wípé ẹ̀jẹ̀ ọmọ àlè díẹ̀, ẹ̀jẹ̀ ọmọ ọkọ díẹ̀ ló parapọ̀ sínú ìyá wọn tó produce wọn out, náà fi ń hùwà bí alágànná. Àtàwọn tẹ́lẹ̀ fẹ́rẹ́ wá to come and kidnap me. Mo ti bẹ wájú ọ́fíìsì yín lẹ́kìtì kọjá láàárọ̀ yìí o. Èmi á máa dẹ̀yàn kájọ gbé gbẹ́rẹ́ omi, kájọ gbé pẹ́rẹ́ omi kaná lẹ́kìtì ní ilẹ̀ Yorùbá yìí. Ìlú kan wà lé lọ́dọ̀ wa níbẹ̀, méje ni wọ́n tí wọ́n ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. They are local government, eight and seven in number. They reject OPC totally because of this Gani Adams.
Pé gbogbo àwọn ọmọ wọn tó ṣe OPC làwọn sọ pé tó bá ti mọ̀ pé OPC ni, ó yá, out of this town, pé because àwọn ìṣẹ̀dálẹ̀ títí wọn ò ń bá ọ̀dàlẹ̀ ẹ̀ dà pọ̀. Ó dalẹ̀ bàbá Frederick Fáṣẹ̀hún ni ló bá tán. Wọ́n ní kí n lọ ṣe àwo, màá ṣe lọ́ọ̀ṣìn ó, màá ní kí n lọ. Ìyá mi ẹdún jọ bí Ìtàìwò èjìrẹ́ ara ìṣokùn ẹ̀wọ̀n ẹdún jọ bí nbà méjì rẹ o, inú mi á dùn. Ẹ mẹ́jọ ìṣàwó láàárọ̀ yìí. A sì máa fi àwọn ọlọ̀tẹ̀ tí ò fẹ́ kí ìran Yorùbá rójú, tá a máa máa dárúkọ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin rádaràda rédèrèdè, ẹ̀yin rándanrandan. Mo ní tẹ́ bá ti rí ẹnìkan tó jáde síta tó ní restructuring ni restructuring táwọn bàbá wa ti ń pariwo kán tó bí irú àwa yìí, kán tó bí irú àwa yìí. Restructuring, restructuring náà tó ń pa tí gbogbo ogún tí àwọn bàbá wa fi ilẹ̀ fún wa tí Nàìjíríà bàjẹ́ mọ́ wọn lọ́wọ́, ilé ìtàn wọn ò lè bàjẹ́ tó gbà á. Restructuring, restructuring ni ní Yorùbá House, Oòduà House tó wà ní London ló di ti Nàìjíríà House. Restructuring, restructuring náà pa. Restructuring, restructuring náà pa ní Yorùbá rédíò, Oòduà rédíò ló di Nàìjíríà rédíò today. Restructuring, restructuring náà pariwo ní Oòduà Television ló di NTA lẹ́nìí. Restructuring náà ni. Ṣé ẹ fẹ́ fi restructuring, restructuring báyé Yorùbá jẹ́ ni? Ọlọ́run ò ní fún yín ṣe. Ẹ má gbàgbé ojúlówó ọmọ bàbá bàbá wọn, bàbá ní bàbá ń jẹ olóyè ṣe Sunday Igboho ṣà ń bọ̀ ní Èkìtì. Bí mo ṣe ń sọ, I need your support. Ẹ pé bàbá Èkìtì, I need your support. Kájọ gbé lárugẹ. Àwọn bàbá wa kọ̀ọ̀kan tí yọjú, Sunday Igboho gbọ́dọ̀ dọ́dọ̀ wọn, Sunday Igboho gbọ́dọ̀ dọ́dọ̀ wọn. Ọ̀rọ̀ àbólẹ̀ Yorùbá ṣe pàtàkì, ó ṣe kókó. Ìran Yorùbá owó gbọ́dọ̀ máa kú kú ikú ẹlẹ́jà mọ́. Ìran Yorùbá ò kúkú Ọlọ́run mọ́, ikú Fúlàní là ń kú. We must put end to it. I need your support. A fẹ́ gba mọ́tò, all our local government, a fẹ́ kó àwọn èèyàn wá láti bẹ̀. Tó bá jẹ́ owó mọ́tò kan lẹ́lẹ̀ fún wa, tó bá jẹ́ owó mọ́tò méjì ní, ẹni fún wa ní 100,000, ẹni fún wa ní 50,000. A fẹ́ gba mọ́tò kan rí kí eléyìí iṣẹ́ rally la fẹ́ ṣe o. A fẹ́ lọ, àwọn kábíyèsí wa ló invite Sunday Igboho pé nígbà tí Sunday Igboho bá wọ palace kọ́ bá mọ̀ pé lóòótọ́ àwọn òṣìṣẹ́ ọmọ bí, pé ojúlówó ọmọ náà bí lóòótọ́, pé Sunday Igboho yìí ṣe ọ̀daràn, kò balẹ̀ ó tù ú fẹ̀ jẹ́. Àmọ́ wo ìjọ tá máa balẹ̀ gùdẹ̀ láàfin bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ọjọ́ 4 la máa lò nínú wájú ilé, níwájú palace bàbá, tí bàbá máa wò wá lókè báyìí pé ṣé àwọn ọmọ kóòtù òjìrè lélẹ́lẹ́ yìí, àwọn wọnranwọnran. Ẹ má jẹ́ àgbà wọn láàyè láti ba ilẹ̀ Yorùbá jẹ́. Àwọn bàbá wa ṣe àṣepọ̀, a gbà pé àwọn ọmọ àlè àárẹ̀ wa ló ti dàgbà. Inú wa dẹ̀ ń dùn pé àwọn ọmọ àlè yẹ wọ́n fúnra wọn ra wọn fojú ara wọn wọ̀n síta. Ẹ̀jẹ̀ àjọṣe tèwe tàgbà kájọṣe. Bàbá Èkìtì need your support. Ìgbòho is coming to Èkìtì land. Ṣé mo pé mo sọ lánàá pọ́ mo Èkìtì ní Sunday Ìgbòho, oríkì Sunday Ìgbòho lẹ́kìtì ni mo ti ń pariwo látàárọ̀, ni mo ti ń kì fún yín yẹn. Ẹ Ìgbòho lọmọ olókè agùnbọ́n tàdí, Ìgbòho lọmọ olóṣùtà ohun kẹrẹ, ọmọ èwì adó, ọmọ wájèrò, ọmọ alára àti ará, ọmọ ẹlẹ́kọ̀ọ́lé ọba láṣọ. Ẹ jẹ́ kí n fi eléyìí tó kù pamọ́. Ọmọ Èkìtì kété, I need your support. Ẹ ṣe gan, ojú òní tì yín. Àwa la máa rẹ́yìn ọ̀tá. Ilẹ̀ Yorùbá máa délẹ̀ lérí wa. Àwọn ọ̀tá wa lójúmọ́ àti gbogbo àwọn ọmọ àlè tó fẹ́ máa faṣọ Yorùbá ya la máa tú wọ́n sí hòhò láṣẹ Olódùmarè. Tí Olódùmarè bá ń bẹ nípa títí wa, ta ló lè dojú ìjà kọ wa? Nobody. Ẹ ṣe jàre. Tí Olúwa ní pẹ̀lú bùṣìkẹ̀ o nígbà tó rí náà ń gbà yẹn lọ pé wọ́n wà ní ọ̀rọ̀ ní bàbá tí fẹ́ kí n sọ yìí. Power bike náà kọ́ wọlé o, wọ́n kọ́ wọlé, mò ń sọ sí o. Àwa mo ti rán àwọn intelligent lọ power bike, ọjọ́ kẹta ló sá lọ sí France. Bàbá mi kan gbórí wọlé, bàbá mi kan gbórí wọlé. Ambassador, ikú ò ní pa ẹ́ o, ambassador mi. Àrùn ò ní ṣe ẹ́ o, ambassador o. Wàá gbáyé, wàá gbáyé pẹ̀lú ìrọ̀rùn. Àwọn ọmọ ọkọ nìyẹn. Ebi ò pa wọ́n, ìyà ò jẹ wọ́n, but lójoojúmọ́ ní tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá ń fọ́ wọn lórí pé why. Ambassador, mo ní ikú ò ní pa ẹ́ o, ambassador mi. Ọkọ̀ Dámilọ́lá òrété, àrùn ò ní ṣe ẹ́ o, ambassador o. Wàá gbáyé, wàá gbáyé pẹ̀lú ìrọ̀rùn láṣẹ Olódùmarè. Ojú òní tì yín. Bàbá mi kan náà gbórí wọlé, Fẹ́mi Babalọ́lá o. Àwọn ọmọ Èkìtì bò mí. I need your support. Ìgbòho ń bọ̀ lẹ́kọ̀ọ́. Afẹ́ òsì ẹ̀ kójú ó ti àwọn ọlọ̀tẹ̀, kójú ó ti àwọn ọlọ̀tẹ̀. Ẹ mọ̀ pé ọ̀ràn tí arọ́ bá dànà, ọrùn ẹlẹ́sẹ̀ méjì ló dá sí. Mo fẹ́ dá sọ́nà ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi. All the 60 local government láti fẹ́ kó àwọn èrò wọlé kán mọ̀ pé lóòótọ́ lódodo, we the Yorùbá, we are saying no to Fulani in our land. Tẹ́lẹ̀ àwa là ń sọ pé àwọn ọba yẹ wọn gbogbo igbe táwọn sọ wọn lọ́wọ́ sí, wọ́n ti lọ́wọ́ sí náà.
Ẹ̀yin àgbà Yorùbá, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ayẹyẹ Yorùbá, lẹ sọ wípé orúkọ tá a máa sọmọ ẹni, inú ẹni ló ń gbé lẹ́ni ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Adára fún yín, ojú òní tì yín, mi ò ní wá yín tì láṣẹ Olódùmarè, láṣẹ Olódùmarè. Ẹ ṣé gan ni o. I'm expecting your help, your help. A máa ti bẹ̀rẹ̀ sí ń gbàlejò, a máa gbọ́ hòtẹ́ẹ̀lì. Bẹ́ẹ̀ ni, ohun tí a fẹ́ káwọn bàbá yẹn ṣe náà ti ń ṣe. Bẹ́ẹ̀ ni, ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Olúgbọ́n ọ̀fìlẹ̀ Gbọ́n, àwọn bàbá tí ò fẹ́ ká kú. Ààbò ilẹ̀ Yorùbá ṣe pàtàkì, ó ṣe kókó. Ààbò yẹn ní òsín ní Fúlàní bẹ̀rẹ̀ sí ń pa wá nígbà tá à ń bọ̀ látọ̀yọ́. Mo ti sọ dáadáa, aago 2 òru, aago 2 òru láti Ìbàdàn títí mo fi wọ Èkìtì, kò sẹ́ni tó sọ pé, "Stop there, where are you coming from?" Kó tẹ̀ gbéná kó wọnú mọ́tò round, kò sí. Àtúwọ̀ ìgboro Adó, nothing, nothing. Òun ló fún àwọn wèrè yìí láti máa operate lọ́gànjọ́ òru, táwọn ọmọ wèrè kan wá pariwo restructuring, restructuring. Sunday Igboho fẹ́ bá ó fẹ́ pín ilẹ̀ Yorùbá sí méjì. Ẹgbẹ́ ta ló ń pín ilẹ̀ Yorùbá sí méjì? Àwọn ọmọ àlè tọmọ ọmọ onílé fẹ́ wọlé, ẹ tó lọ ń bá wọn pé ẹ má jẹ́ ó wọlé o, èmi lẹ gbé security yẹn fún. Ìgbà tí ìran Yorùbá nílò yín, ẹ̀ ṣiṣẹ́ lára yín náà. Nígbà tí Sunday Igboho fẹ́ lọ sí Gàngán, lẹ́ni kó jẹ́ kọ́kọ́ gba 4 million kan fi rúbọ yẹn ní 4 million rú ẹbọ. Ṣé gbogbo oríta tó wà ní ilẹ̀ Yorùbá pátápátá lẹ fẹ́ gbé fún ni? Gbogbo dídídé Kogi dé òkun pé rárá o, òun jà fún ìrànwọ́ ẹ tí wàá ní kóun lọ gba owó lẹ sọ Sunday Igboho dọ̀tá sí. Ẹ̀yin lẹ fẹ́ gba 20 20 billion lọ́wọ́ Yorùbá kí àwọn gómìnà yẹn wèrè yẹn tẹ̀ dídí sọ́mọ́. Ṣé òun ló ń gbàgbọ́ security vote ni? Ẹ ṣe lọ́ bá àwọn gómìnà tó ń gbàgbọ́ security vote, tó dẹ̀ mọ̀ pé àwọn yarí gẹ́mọ̀ dàrú ni wọ́n, pé they are not ready to save the Yorùbá land. Ṣé èmi ni mò ń gba owó security vote ni? Ṣé èmi yìí tí gómìnà state yìí kọ̀ọ̀kan ń gbà ni? Bó ṣe ń bọ́ bàjà ló ń bá gómìnà jà. Èèyàn kan dẹ̀ jáde síta, "I don't need your money, mi ò need owó kankan, ẹ kàn support wa ni, kẹjẹ ká wọnú igbó, ká lọ bá wọn yẹn ṣeré, ká wá mú òbí ya tí ọmọ onílé àtàlejò bá jọjà lórí ilẹ̀ wọn, bóyá àlejò ní ọjà rẹ, bóyá ọmọ onílé ní ọjà rẹ." That is why we are saying that we need your support. Ẹ jẹ́ kí gbogbo àwọn ọba yẹ ká approve ẹ̀ pé ààbò ilẹ̀ Yorùbá ó ṣe pàtàkì lójú wọn, ká wá gbé fún ẹni tó fẹ́ gbé fún. Ṣé ẹni tó ló ń ká wọn, ẹni tó ní 20 billion lòun nílò ni? Ó wọ̀ gbòòrò Èkìtì State wọn, àwọn tó tẹ̀lé lẹ́yìn bóyá náà pé 50, bóyá náà tẹ̀ pé 100 gan, kí mọ́ kó má dàbí àbùkù, bóyá náà pé 100. Ẹ máa rí wìrìwìrì wò, ẹ máa rí wìrìwìrì rò. Bàbá ní bàbá ń jẹ́ àkàndá èèyàn bí ambassador, bí Fẹ́mi Babalọ́lá, bí Sunday Ìgbòho. Tẹ́ ẹ bá ti rí wọn, ẹ mọ̀ pé àwọn eléyìí special made. Àwọn kan wà, àárọ̀ kùtù lọ́lọ́run ọba àbí jí dá wọn tó sọ wọn sínú ìyá wọn. Àwọn kan wà, ọmọ ọ̀sán ni wọ́n, wọ́n ran wọ̀nrán náà máa ń ṣe káàkiri, bí eléyìí tó pera ẹ̀ ní ayé kò tọ́, bí eléyìí tó pera ẹ̀ ní yọjàjọjà tó lóun ààrẹ ọ̀nà ọ̀nà kakanfò. Ọmọ ọ̀sán ni wọ́n, wọ́n ran wọ̀nrán náà máa ń ṣe kiri. Wọn ò dúró níbi tí nǹkan ó ti dáa, ibi tí nǹkan ó ti bàjẹ́ ni. Wọn ò dúró níbi tí ènìyàn ti máa ṣoríire kójà jẹ́ àwọn nìkan nìkan máa kó èèyàn lẹ́rú, ẹ bá máa pààyàn. Irú wọn, irú àwọn ọmọ ọ̀sán ló máa gbọ́ pé àwọn jíire lé ní o, bí àwọn tó kù ò bá jíire, àbùṣebùṣe, kò sóhun tó kàn wọ́n mẹ́. Irú wọn náà lùlù bámúbámú làwọn yó. Àwọn ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. Ìwà wọn, ìṣe wọn lẹ ti máa mọ̀ pé ọmọ ọ̀sán ni wọ́n. Tẹ́ bá rí wọn nínú àwọn tó pera wọn ní pásítọ̀, ẹ máa ti mọ̀ pé ọmọ ọ̀sán lélẹ́yìí. Wọ́n wá dájú, wọ́n wá sọ, wọ́n wá máa fi Jésù. Ìlú tí ò dáa ni àwọn àkàmẹ́yẹ àwọn tó ti fi Jésù gbá yàn dànù dànù. Tó o bá ti san ìdá 10, ò ní rọrùn wọ̀. Láfítà tó ti fi make trillions of naira, wọ́n jáde síta, wọ́n wá apologize. Ara tó da tó sọ ilẹ̀ Yorùbá di ahoro nìyẹn. We must say no to that. We must defend our Yorùbá land. Ẹ ṣé bàbá mi. You don't see Ìgbòho Jẹ́kánmọ̀ with 3.5 million people. Yes, Jẹ́kánmọ̀, Jẹ́kánmọ̀ rally. We need your support. God bless you. Ìṣẹ̀dálẹ̀ Yorùbá bless you. Orísun tí ìkọ̀ọ̀kan yín ti jáde ní ilẹ̀ Yorùbá bless you. Inú tẹ́ ẹ ti jáde bless you. Tẹ́ ẹ ti jáde bless you. Adára fún yín, ojú òní tì yín. Àgbàrá yìí fòkùtù ilé ayé yóò ní fòyín láṣẹ Olódùmarè.
Àǹfààní èyí tẹ́ bá wà àwọn nǹkan àdúrà tẹ́ lè lò fún ìṣẹ́gun ní aṣínà ní àmúbọ́ ni.
Mo tún kí yín pé ẹ káàsán lẹ́ẹ̀kan sí. Thank you.
Ẹ kéèyàn máa lé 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 kọ́wé èèyàn máa bá àbí ìkórìíra, ìjákulẹ̀.
Respect.
Ẹ pé Lady K Ìfẹ́ Olúwa Show. Àwọn nǹkan tẹ́ máa lò wà available, kò sí lọ kábọ̀ mẹ́. Ṣáwọn pẹ́ẹ̀fù ní lọ́lọ́kan ìjọ̀kan, ṣé big size, medium size, small size ni, gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀yẹ́ ti pè mí sórí WhatsApp number mi tẹ́ wò lójú screen. Ìwọ tó bá jíyàn tó yẹ pé o ti lóṣẹ́ lóṣẹ́, iṣẹ́ ò dáhùn lára ẹ̀, kàn sí mi.
Kó wá try ẹ̀ wò. Èmi ní iṣẹ́ kan tí màá fún ẹ tí wàá lò pẹ̀lú orúkọ tó ju orúkọ lọ, wípé ní orúkọ Jésù ní kí gbogbo ekún kó wólẹ̀. Wàá bá mi lo iṣẹ́ yẹn. Tó bá wá lò tán, wàá máa lo iṣẹ́ tó bá fẹ́ lò. Bóyá iṣẹ́ máa dáhùn lára àbí kò ní ṣe dáhùn, wàá wá sọ fún mi. Ó ṣúọ̀, iṣẹ́ máa dáhùn lára ẹ ní orúkọ Jésù. Iṣẹ́ máa ṣiṣẹ́ lára ẹlòmíì tí wí ọṣẹ àánú, kò ṣiṣẹ́. Ẹlòmíì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gun, kò ṣiṣẹ́. Nǹkan kan ló fà, àṣírí ńlá ni. Èmi á wá fún ẹ ní iṣẹ́ kékeré kan kó lọ lò, kó kọ́kọ́ fi ṣe kíni, kó fi ba àṣírí yẹn jẹ́, ẹ kó fi tú àṣírí yẹn. Tó bá wà lò tán, kó wá bẹ̀rẹ̀ sí ní lẹ́ni iṣẹ́ tó bá fẹ́ lò, ìbàjẹ́ tàánú, ìbàjẹ́ tí ṣẹ́gun, ìbàjẹ́ tí ojú rere, ìbàjẹ́ tí ìbùkún, ẹni iṣẹ́ tó bá fẹ́ lò, kó wá bẹ̀rẹ̀ sí ní lọ máa lò, kó wá wo títóbi ìyanu Ọlọ́run. Ọlọ́run ní Ọlọ́run fún wa lóore ọ̀fẹ́, ó fún wa lẹ́bùn. Àwa la mọ́ lò lógun ayé ṣe é ṣe kíni ló ṣe fi wá dára tó wù. Ẹlòmíì, ohun tí ò yẹ kó ṣẹlẹ̀ sí ló ṣẹlẹ̀ sí. Ipò tí ò yẹ kẹlòmíì wà ló wà. Ẹlòmíì dẹ̀ fi àìmọ̀kànmọ̀kàn, àìkàkọ́kún, ó dẹ̀ fi fàyè gba Sátánì, ó dẹ̀ wọlé sí lára, ó dẹ̀ sọ rẹ̀ dọ́ba sínú ayé ẹ̀. Ní ilẹ̀ ayé ta wà yìí, kò ṣe dúró wò, ó máa jára ẹ̀. Ṣẹ́rí Sátánì àtúwá máa ṣe ní ìṣe tó jẹ́ wípé wàá rí ohun tó máa wọ̀ ẹ́ sàn báyìí, wàá kórìíra ẹ̀. Ohun tó máa jẹ́ kí àdúrà ẹ gbà, kí ogun tó ń jà ẹ yẹ kó ṣẹ́, Sátánì àti rí pé yes, ó ti dé ìkóríta yẹn, ó ti rí solution. Ṣé wá rí solution yẹn, á wá lọ sọ́dọ̀ ohun ìríra fún ẹ, wàá wá kórìíra kìíní yẹn, àbí kó máa bá kìíní yẹn jà, tó yẹ kó wọn kọ́ máa pẹ́ kí ló tẹ̀lé ṣe mí tí mo kàn ń jà sí kìíní, kí ló dé tí mo kàn wáyé tí kìíní báyìí, kí ló dé tí mi ò gbà ti kìíní ìgbọ́ báyìí, kí ló dé tí mo kórìíra kìíní báyìí? Kì í ṣe lásán, kò ń ṣe lásán. Solution ráyè ló kórìíra yẹn. Solution ẹlòmíràn ni ewo gbogbo wọn ṣe máa sọ nìyẹn. Ó ti ra irọ́ títí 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 tí àsìkò tó máa ra òtítọ́, kò ní sẹ́ni tó máa sọ fún ẹ. Ìwọ fúnra rẹ ni wàá sọ fúnra ẹ tí ò bá ti gba Sátánì láàyè, torí Sátánì á máa jẹ́ kó yẹ pé gbogbo ẹ̀ irọ́ ni. Ìwọ náà wá dúró lórí ẹ̀ wípé mo ti lo àwọn oríṣiríṣi, irọ́ ni gbogbo ẹ̀, kò sí nǹkan kan tó ń ṣiṣẹ́. Ṣùgbọ́n tí o bá ṣe kí ni, tó bá jáde gbà pé màá tiẹ̀ gbìyànjú ẹ̀ wò, ó ṣe rọ́ kò ṣe rọ́, màá try ẹ̀ wò, ó bá bọ́ lọ́wọ́ ogun náà, ojú ọba ti èṣù. Kó tó bẹ̀rẹ̀ lílo ẹ̀gbọ́n ní Sátánì àti jápa pé wá má kó bá mi, ó ti fẹ́ fún òun léèwọ̀ jẹ́, ó máa jápa kó tó bẹ́ẹ̀. Ah, orúkọ tó ju gbogbo orúkọ lọ, orúkọ Jésù. Ẹ̀yin bàbá, ẹ wo bí wọ́n ní ìdánwò ló bí ọ̀kẹ́rẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ̀ kan spiritual items, ẹ jẹ́ kí n gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra wig, ẹ fẹ́ ra wig, ẹ fẹ́ ra aṣọ, ẹ fẹ́ ra jewelries, gbogbo ẹ̀ lóríṣiríṣi lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa ṣó wà available. Ẹ pè mí, ẹ bá mi share ètò, ẹ bá mi fọwọ́ gbòòrò ayé, ẹ bá mi subscribe sí YouTube channel mi. Ojú òní tẹnikẹ́ni ni wà láṣẹ Èdùmàrè, àjọrò ànúgbà, iye gbogbo á tó wa lọ́wọ́. Ẹ ṣeun, ó dàbọ̀.